BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọjọ́ òdùnbí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú àrí àwùjọ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run náà lárígbà láti wà láyé lónìí. Àwẹ̀ di mélòó lónìí? Wẹ́rẹ́ dìwẹ́rẹ́, ó ń tẹ̀sí ọwọ́ iwájú. Gbogbo wa tá a bẹ̀rẹ̀ náà la parí láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, nítorí àtúntò kó wọn dé bìbà fún yín ní òwúrọ̀ ní láti máa mọ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láì dènà pẹ́nu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó orí ìròyìn yẹn ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án ní ìpalẹ̀mọ́ ohun tó fẹ́ ṣẹlẹ̀ lónìí ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti fi ọ̀rọ̀ ńlá, wọ́n ti fi ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn ó. Irú ọ̀rọ̀ wọlé léyìí? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín pé lórí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò, wọ́n ní ẹ wò, Ọlọ́run yóò dá ìtàn yóò dá fún gbogbo yín tí ẹ ń ṣe bẹ́ẹ̀ tẹ́ ń lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí. Àjọ kan ló máa sọ ilé ìránṣẹ́ sí àwọn tani lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n tún pagi ìkìlọ̀. Bákan náà, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, ẹnìkan ti sọ dímọ̀ pé ẹ wò, ẹgbẹ́ òṣèlú APC kì í ti pa àwọn náà mọ́ o, ṣùgbọ́n wọ́n dájú ẹgbẹ́ òṣèlú kan lọ. Ẹgbẹ́ òṣèlú wo ló mẹ́nuba? Àwọn wo ló ń mẹ́nu ló ń takò ọ̀rọ̀ sọ? Àwọn wo ni wọ́n ń bá wí gan? Ta ló sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lórí nǹkan tó wáyé ní ìpínlẹ̀ Ondo, wọ́n ti ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ondo wípé kí ló lè ṣẹlẹ̀ lábẹ́ ìṣàkóso rẹ̀, kí ló fà á tí lè fi wáyé sí ẹgbẹ́ òṣèlú wa? Ẹ wò ó, wọ́n pe gómìnà ìpínlẹ̀ Ondo, òun náà sì ti tara ṣàṣà lọ sílùú Àbújá. Kí ló bá bọ̀? Ẹ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Bákan náà, láti ìpínlẹ̀ Èkó, wọ́n máa ti sàn kankan ní pé ẹ wò ó, a ní láti fi tó àwọn ènìyàn létí nípa àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìwà adarí ìjọba ìpínlẹ̀ Èkó. Àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ o. Lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní náà lẹ máa láǹfààní láti gbọ́ ní àárọ̀ yìí. Ó yá o, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ilé ẹjọ́ ni wọ́n ti sọ pé kí wọ́n lọ san owó rọ̀gbọ̀rọ̀gbù kan fún Ọmọyẹlé Sowore látàrí ìwà kan tí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà èyí tí wọ́n wò sí. Ìwà wo nìyẹn? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn ayọ̀ rèé o, ẹ̀yin ọmọ kóòtù òjúre. Wọ́n ní ẹ wò ó, Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, wọ́n ti ń gbáradì o láti ṣe ìfilọ́lẹ̀ ohun tó dàbí ọtí ẹlẹ́rìndòdò tó jẹ́ ti Ọ̀jájá. Wọ́n ní eléyìí ó ní ohun tó bá dé nílẹ̀ Yorùbá o. Ẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú níbi tí arábìnrin kan èyí tó ń gbórí ẹ̀rọ ayélujára TikTok tó padà jẹ́wọ́ wípé irọ́ lòun pa o. Ọ̀rọ̀ ti dé ọ̀dọ̀ agbẹjọ́rò rẹ̀, ọ̀rọ̀ ti dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá o.
Níbo ni wọ́n tún dé lórí ọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó tún di gbọmọgbọmọ o, wọ́n tún kọlu àwọn èèyàn kan ní ìpínlẹ̀ Zamfara. Ènìyàn mélòó ni wọ́n pa lápá abẹ yẹn? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Ẹ já lọ sókè náà mú, tí n bá lọ, tí n bá dé, kí wàá máa fẹ́ ìròyìn yẹn lójúlẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà láti tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Èyí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ ààbọ̀. Ó yá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Bákan náà, àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní mo wá o gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀. Ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní, òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bí wọ́n ṣe rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n fẹ́ kópa níbi ètò ìdìbò tó fẹ́ wáyé ní olúùlú lẹwa Àbújá lónìí, tó fi mọ́ ní ìpínlẹ̀ Kano, ìpínlẹ̀ Rivers. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ọ̀rọ̀ kan ránṣẹ́ o láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, Báyọ̀ Ọ̀nànúgà, níbi tó ti rọ gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò láti ṣe ojúṣe wọn, tó sì rọ àwọn tí àjọ elétò ìdìbò náà wípé ẹ̀yin náà ṣe léyìí o láti dá ohun gbogbo padà, nǹkan bíi ìfọkànbalẹ̀ padà fún yín nípa ti ọ̀nà tá a ń gbà ṣe ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá rọ gbogbo àwọn èèyàn tí wọ́n ti yege láti dìbò yìí wípé ẹ jáde, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, gẹ́gẹ́ bí ó ṣe lọ ní ìbámu pẹ̀lú ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olùdìbò, àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà wípé pẹ̀lú ọgbọ́n orí, pẹ̀lú làákàyè, pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀, òun ni kẹ́ fi ṣe ojúṣe yín o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ wípé ẹ̀yin ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan òjọ̀kan tẹ́ ti fa àwọn ọmọ òye sílẹ̀ lásìkò yìí, ẹ má bá wọn lọ́wọ́ sí ìwà jàǹdùkú, ẹ má lọ́wọ́ sí wípé a fẹ́ da ibi ètò ìdìbò ró. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti fi ọ̀rọ̀ yìí léde wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ni òun fẹ́ jẹ́ kó wáyé níbi ètò ìdìbò tí yóò máa wáyé lónìí ní olúùlú ilẹ̀ wa Àbújá, ní Kano àti ní ìpínlẹ̀ Rivers. Ẹ má gbàgbé pé láti àná ni ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ti kéde rẹ̀ wípé ìsinmi ti wà ó fún gbogbo àwọn ènìyàn nítorí ètò ìdìbò náà. Inú ìwé ìròyìn Punch lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àjọ Àgbáyé kan tí wọ́n ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tí wọ́n pe orúkọ ara wọn ní the International Human Rights Commission ni wọ́n ti sọ di mímọ̀ o wípé ẹ wò, ìtàn yóò dá yín lẹ́bi lórí bí ọ̀rọ̀ ètò ààbò ṣe rí lásìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ̀ bá dẹ̀ tètè ṣe nǹkan sí i. Nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe adarí wọn lórílẹ̀-èdè Nàìjíríà, Aṣojú Abdullahi Bakoji, tó fi léde ní àárọ̀ òní ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, inú wa ò dùn ó, inú wa ò dùn rárá sí gbogbo bí nǹkan ṣe ń rí lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin náà wọ́n dẹ̀ wà níbẹ̀, wọ́n lajúlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ọ̀pọ̀ àwọn ẹ̀jẹ̀, àwọn omijé àwọn ènìyàn ni wọ́n ti ta sílẹ̀ látàrí bí àwọn agbésùmọ̀mí yìí bí wọ́n ṣe ń kọlù wọ́n. Gẹ́gẹ́ bí àjọ náà ti wá sọ wípé kódà àwọn àgbẹ̀ wọ́n ti finú oko wọn sílẹ̀, àwọn ará ìlú wọ́n ti ń sá kàkàkiri, ilé ìjọsìn kò ṣe lọ mọ́ nítorí ìkọlù lónìí, ìkọlù lọ́la, oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n ti pa síbi oríṣiríṣi ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àjọ ìṣètò wa sọ dímọ̀ pé ìjọ ọ̀la tó fẹ́ ṣe léyìí dà, ẹ̀yin ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, ẹ̀yin ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, ẹ̀dẹ̀ ń wà ńbẹ̀ tí gbogbo eléyìí dẹ̀ ń ṣẹlẹ̀. Àwọn ẹgbẹ́ yìí wá rọ̀ wọ́n wípé ẹ wò ó, bí ẹ bá ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, ẹ wò ó, ìtàn ò ní gbàgbé yín o, kódà á bí yín lẹ́jọ́ lórí gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe yìí, nítorí ọ̀rọ̀ ètò ààbò ó jẹ́ ohun tí a gbọ́dọ̀ mú lókùnkúndùn kó tó di wípé ó fẹ̀jú kẹ̀kẹ́. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n sọ ilé ìránṣẹ́ o sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹgbẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tóun náà jẹ́ ọ̀kan gbòógì tá bá sọ̀rọ̀ nípa ìgbòkègbodò ọkọ̀ òfurufú ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Festus Keyamo. Òun ni ó ti sọ dímọ̀ pé ẹ jẹ́ ń sọ dímọ̀ fún yín wípé kì í ṣe wípé ẹgbẹ́ òṣèlú APC ó kún fún àwọn èèyàn tó mọ́ o, tí wọn ò ní ẹ̀ṣẹ̀ lọ́rùn, wọ́n wà nínú wa o, ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú AAPC àṣìdájú ẹgbẹ́ òṣèlú PDP lọ. Nínú ọ̀rọ̀ èyí tí ó sọ tó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó fi òǹtẹ̀ lù láti ọdún 2017, níbẹ̀ ló ti ń tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà lásìkò yìí nígbà tí àwọn èèyàn kan tó fà á jáde. Níbẹ̀ ló ti sọ dímọ̀ pé ẹ jẹ́ ń tún sọ, mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, màá tún tún sọ, èmi ò ní bá wọn dàbí ọ̀dẹ̀ tí màá máa sọ wípé ẹgbẹ́ òṣèlú APC ó jẹ́ ẹgbẹ́ tó mọ́, ó jẹ́ ẹgbẹ́ tó kún fún àwọn èèyàn tó mọ́. Rárá o, èmi ò ní bá wọn sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ yìí náà, àwọn náà níbi tí wọ́n kù sí o, ṣùgbọ́n lọ́pá kan wọ́n dájú ẹgbẹ́ òṣèlú PDP lọ. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, kìdẹ̀ ṣe pé àwọn náà pé o, tẹ́ bá rí ẹgbẹ́ òṣèlú PDP, ẹ ti rí pé àwọn ìwà kan wà láàárín wọn tí kò yẹ kí a máa sọ lásìkò yìí tí gbogbo yín dẹ̀ ti ń rí. Ó ní ẹ wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun nìkan ni ó ní ìrètí tó ní ìtumọ̀ wípé òun lè ṣe é lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Keyamo ṣe ti wá sọ dímọ̀ pé ẹ má jẹ́ kó tàn yín o wípé àwa náà á pé nínú ẹgbẹ́ òṣèlú APC, a ò pé o, ṣùgbọ́n adájú ẹgbẹ́ òṣèlú PDP lọ. Inú ìwé ìròyìn Punch lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ ń lọ sí ìpínlẹ̀ Èkó níbi tí ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ dímọ̀ pé ẹ wò ó, a nílò láti fi tó gbogbo àwọn ènìyàn kan létí nípa ọtí ọ̀nà tá a fi ń bú ẹnu àtẹ́ lu àwọn èèyàn. Kì í ṣe wípé ká máa pariwo, ká máa pariwo àwọn adarí, a gbọ́dọ̀ mọ bí a ti ṣe ṣe sí àwọn ará ìlú. Eléyìí ni wọ́n sọ níbi ìpàdé ọlọ́jọ́ kan èyí tí ó dá lórí ti àwọn ìgbóhùn iléeṣẹ́ ìgbóhùn sí afẹ́fẹ́, ìṣèjọba àti àwọn nǹkan mìíràn. Níbẹ̀ ni wọ́n ti ń sọ gbogbo eléyìí lóríṣiríṣi. Wọn níbi tí àwọn èèyàn ti ń tako ọ̀rọ̀ sọ, tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wérọ̀ ní ilé ìtura Èkó Hotel and Suites tó wà ní Victoria Island ni wọ́n ti sọ eléyìí di mímọ̀ ní àárín ọ̀sẹ̀ yìí. Ẹni tí ó jẹ́ àlejò pàtàkì lọ́jọ́ náà, òun náà ni olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ kan nípa ti ọ̀rọ̀ ètò òṣèlú àti àwọn nǹkan míì. Òun ló gba ẹnu gómìnà Babájídé Sanwó-Olú àti igbákejì rẹ̀ Ọbáfẹ́mi Hamzat sọ̀rọ̀ wípé ẹ wò ó, ìṣèjọba àwọn ẹni wọ̀nyí, wọ́n rí iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ gẹ́gẹ́ bí ẹni tí àwọn jọ lè kọ́ wọ́n rìn nínú ìṣèjọba yìí. Gẹ́gẹ́ bó ṣe wá sọ dímọ̀ pé tẹ́ bá ń ṣe àgbékalẹ̀ ohun tó tọ́ àti ohun tó yẹ, ẹ rí i pé àwa náà á jọ máa fi ọwọ́ sowọ́pọ̀, gbogbo nǹkan á máa lọ déédéé, kódà àwọn Ará ìlú wọn ní ìgbàgbọ́ tó pọ̀ nínú ìṣèjọba yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ níbi ìpàdé náà. Kódà wọ́n fi ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ìfitónilétí, wọ́n fún òun náà láǹfààní. Òun náà ìyẹn Gbẹ́ngà Ọmọ́tọ̀ṣọ́, òun náà sọ tiẹ̀ ó ní ẹ wò ó, iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó wọn kò ní fi ojú kéré ẹnikẹ́ni o, wọ́n á sì máa fi ara jìn ní láti rí pé gbogbo ẹ̀ ń dá ní ìpínlẹ̀ Èkó. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ já lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ondo. Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ o fún ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Lucky Ayédatiwa, wípé ó yá, ní kíákíá wá yọjú sí mi ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dìímọ̀ pé ní àárín ọ̀sẹ̀ yìí, lọ́jọ́bọ̀ Thursday, ní ẹni tí ń ṣe Lucky Ayédatiwa ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti tẹ̀kọ̀ létí, ó lọ sí ọ̀dọ̀ ẹni tí í ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé sí ilé ẹgbẹ́ náà tó wà ní ìlú Àkúrẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dìímọ̀ pé ẹ wò ó, lẹ́yìn tí wọ́n ṣe àwọn nǹkan kan tán, lẹ́yìn tí wọ́n ṣe ìfilọ́lẹ̀, tí wọ́n ṣe aṣọ lójú eégún ojú ọ̀nà Ìgòbà àti Alágbàká ní ìlú Àkúrẹ́, ní ẹni tí í ṣe gómìnà yìí ó yá, ní kíákíá ló gbéra, ló lọ sí ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dìímọ̀ pé ohun tí ó lọ ṣe nílùú Àbújá òun ni pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló pè ó wípé kí ló ń ṣẹlẹ̀ gangan ní ìpínlẹ̀ rẹ̀ tó fi wá di wípé gbogbo ẹ̀ rí báyìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé inú bí òun pé wọ́n ń ṣe kọlù, wọ́n pa àwọn ènìyàn, òun fẹ́ mọ̀ kí ni ipa gómìnà yìí lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní ohun tí wọ́n jọ fà nìyẹn o, wípé gómìnà náà sì sọ wípé òun á ṣiṣẹ́ ìwádìí lè lórí láti fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà padà ní èsì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó bí ó ṣe lọ láàrin gómìnà ìpínlẹ̀ Ondo àti gómìnà ìpínlẹ̀ Ondo àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn o. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Vanguard lẹ́ò ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ lọ sókè lọ́hùn-ún, tí n bá lọ tí n bá dé, ìròyìn wà lẹ́ o. Ọmọyẹlé Sowore, báwo lọ̀rọ̀ rẹ̀ ṣe jẹ́? Ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, báwo lọ̀rọ̀ tiwọn náà ṣe jẹ́? Ìròyìn ayọ̀wò ló ń bọ̀, mò ń mú bọ̀ ẹ pè.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Èyí tí tó bá gbà lọ, ó di dandan kó gbọ́ àbọ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn tá a ti ń bá bọ̀ lówùúrọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ tà níta kọ́mọ ẹranko mi ò tó tà. Ẹ jẹ́ ká jọ ṣe kó lè lọ bẹ́ẹ̀, kó dẹ̀ máa ro bí gẹ́gẹ́ bí àwọn àṣà èèyàn kan. Ó yá, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó lọ tó ń bọ̀ lójú àmóhùnmáwòrán yín òní kẹ́yìn gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó di ilé ẹjọ́ ànírógún ẹjọ́ o láṣọba mi aláwùrábí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Èkó ni wọ́n ti sọ dímọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wípé ohun tí wọ́n ṣe yẹn ó kù díẹ̀ káàtó sí ẹni tí ń ṣe ajìjàgbara, olùdásílẹ̀ iléeṣẹ́ ìwé ìròyìn kan tí wọ́n á mọ̀ sí Sahara Reporters, Ọmọyẹlé Sowore, ẹni tí wọ́n sọ dímọ̀ pé wọ́n wá nínú ọdún 2025. Gẹ́gẹ́ bí ìdájọ́ náà ṣe ti wáyé ní àná lọ́jọ́ Ẹtì Friday, adájọ́ Musa Kàkàkí òun ló jókòó ti ẹjọ́ náà, tó sì sọ di mímọ̀ pé ọ̀nà tí kò dáa ní iléeṣẹ́ ọlọ́pàá gbà láti mú ẹni tí ń ṣe Ọmọyẹlé Sowore àti pé wọ́n ṣi agbára lò. Ilé ẹjọ́ náà sọ di mímọ̀ pé ní báyìí, ẹ lọ san owó tó lọ bí mílíọ̀nù 30, ₦30 million, fún ìbanilórúkọjẹ́, ẹ lọ san fún ẹni tí ń ṣe Ọmọyẹlé Sowore. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ẹ̀sùn yìí kan ẹni tí ń ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, àti alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Moshood Jimoh. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí ọ̀rọ̀ náà léde sí iwájú wípé ẹ wò ó, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n gbà pẹ̀lú adájọ́ Kàkàkí yìí wípé lótìtọ́ àti lódodo, ọ̀nà tí wọ́n gbà fẹ́ mú Ọmọyẹlé Sowore ní kò tọ́, wípé oníkálukú ló lẹ́tọ̀ọ́ sí ohun tó bá ń sọ àti ohun tó bá ń fi ẹ̀hónú hàn lé lórí, tó bá ṣàti bá àlàáfíà dé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé kò yẹ kí ìjọba kankan, kò yẹ kí wọ́n mú Ọmọyẹlé Sowore nítorí ó ń fi èròǹgbà rẹ̀ hàn ní. Gẹ́gẹ́ bí adájọ́ náà ṣe ti wá sọ dímọ̀ pé ìpínlẹ̀ Èkó, orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe ìpínlẹ̀ tí kò lófin, gbogbo ẹ̀ ló bá òfin dé. Eléyìí ni wọ́n sọ débi tí wọ́n fi ṣe ìdájọ́ yẹn wípé Káyọ̀dé Ẹgbẹ́tókun àti alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, ó yá o, ẹ lọ ṣohun tá a sọ fún yín yìí fún Ọmọyẹlé Sowore. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹ má gbàgbé o, nínú oṣù kẹwàá, ọjọ́ 17 oṣù ọdún tó kọjá ni wọ́n pa á láṣẹ láti ẹnu ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá wípé kí wọ́n lọ mú Ọmọyẹlé Sowore, àti wípé wọ́n pè ń pagi ìkìlọ̀ fún pé kó sá kúrò ní ìpínlẹ̀ Èkó, wípé àwọn ń wá látàrí àwọn ìwà kan èyí tí wọ́n sọ pé ó ń wù èyí tí kò tọ̀nà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ náà nìyẹn o. Ọmọyẹlé náà sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ìgbà tí wọ́n ti fi ọwọ́ òfin gbé mi nínú ìṣèjọba alágbádá yìí, ó pọ̀ o, ó pọ̀ ju ti ìṣèjọba ológun lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà sọ̀rọ̀, ilẹ̀kùn ẹ̀fẹ́ kà á nínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ti máa gbọ́ ìròyìn eléyìí ló dálé ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè, wípé wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ o láti ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ kan tí yóò máa pèsè ọtí ẹlẹ́rìndòdò tí wọ́n pè ní Ọ̀jájá soft drink. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí ó máa lọ pẹ̀lú àfojúsùn gidi tí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn, èyí tí wọ́n ní fún ilẹ̀ Yorùbá o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé gbogbo àwọn nǹkan tí wọ́n fẹ́ máa pèsè ní iléeṣẹ́ wọ̀nyí ló bá ìgbà mu o, ló bá àgbáyé mu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé tí iléeṣẹ́ yìí bá délẹ̀ tán, òun náà wà lára àwọn iléeṣẹ́ tí yóò máa pèsè ohun ẹlẹ́rìndòdò àti ohun tẹ́nu ń jẹ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀, bí ẹ kò bá gbàgbé wípé ṣáájú ni Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ ti ṣe àgbékalẹ̀ àwọn ibi ìtajà ìgbàlódé mọ́ àti àwọn ilé ẹ̀kọ́ gíga lóríṣiríṣi àti àwọn nǹkan mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní èyí tí ọpọ́n tún sún kàn báyìí, òun ní iléeṣẹ́ ọtí ẹlẹ́rìndòdò tí ó fẹ́ wáyé ní ilẹ̀ Yorùbá. Eléyìí ló wá jẹ́ kí àwọn èèyàn kan máa sọ dímọ̀ pé à iṣẹ́ á wà fáwọn ọmọ Yorùbá o, àǹfààní ńlá rèé o fún wa láti ṣiṣẹ́ ní abẹ́ Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan gbóṣùbà káre fún Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ wípé eléyìí ó dáa púpọ̀ púpọ̀, àtúnjẹ́ kí a lẹ́nu ní ilẹ̀ Yorùbá nípa ti àwọn nǹkan tí a lè máa tọ́ka sí wípé ó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, wọ́n ti sọ lọ́tún wípé láìpẹ́ láì jìnnà, ẹ gbọ́ wípé wọ́n ti parí rẹ̀, wọ́n sì ti ṣe kíni, wọ́n sì ti fẹ́ ṣí aṣọ lójú eégún gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bó tilẹ̀ jẹ́ pé Ọ̀ọ̀ni fúnra lára rẹ̀ kò tí ì sọ ọ́ di mímọ̀ pé ọjọ́ báyìí la fẹ́ ṣe, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ti ń jọra wọn bọ̀. Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ẹnìtàn, Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè, wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ o àti ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ ọtí ẹlẹ́rìndòdò Ọ̀jájá soft drink, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ fẹ́ kà á, kò sí ìwé ìròyìn tó gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lórí ọ̀rọ̀ arábìnrin kan agbórí ẹ̀rọ ayélujára sọ̀rọ̀, Mirabel òun ni orúkọ ẹni yìí ó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ ló ti fa oríṣiríṣi awuyewuye lórí ojú òpó ayélujára, níbi tó ti parọ́ ṣáájú wípé wọ́n fipá bá òun lò pọ̀, ìgbà kan tàmẹ̀dò ó ṣe òun. Wọn wá ní ẹni tí ń ṣe Adájọ́ agbẹjọ́rò rẹ̀ tí orúkọ rẹ̀ jẹ́ Taofeek Akínbọ̀, òun ni ó ti wá sọ di mímọ̀ fún àwọn ènìyàn lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ lọ́jọ́ Ẹtì Friday wípé ẹ wò ó, mo fẹ́ fi ọ̀rọ̀ yìí tó yín létí pé ẹ jẹ́ ká ní sùúrù lórí ọ̀rọ̀ yìí o, nítorí àwọn èèyàn kan tí ń gbà bí ẹni gbàgbà ọtí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ gẹ́gẹ́ bí agbẹjọ́rò arábìnrin yìí, ó ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti wà lórí ọ̀rọ̀ yìí o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ dẹ̀, nínú ọ̀rọ̀ tó fi sí ojú òpó, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fà á sọ́tún fà á sósì wípé arábìnrin Mirabel yìí ó ti ṣe ọ̀pọ̀ àwọn ènìyàn lọ́nà pẹ̀lú ẹ̀sùn lóríṣiríṣi èyí tí ó fi léde wípé wọ́n ṣe sí òun ní orílẹ̀-èdè Nàìjíríà. Akínbọ̀wá sọ dímọ̀ pé ẹ má gbàgbé pé ṣáájú iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fìfẹ́ hàn sí ọ̀rọ̀ yìí, tí wọ́n sì ń ṣiṣẹ́ ìwádìí lé lórí kó tó di wípé arábìnrin yìí wá jáde lẹ́yìn tí ara rẹ̀ yá tán wípé irọ́ ni o, òun kò ṣe bí eré ni o, òun kò sọ di mímọ̀ dílẹ̀dílẹ̀ dáadáa ni, ṣùgbọ́n ní báyìí òun ti sọ di mímọ̀ dílẹ̀dílẹ̀ dáadáa wípé irọ́ ni mò ń pa o, kò sẹ́ni tó fipá bá mi lò pọ̀ o, àti pé gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí mi yìí, nínú yàrá mi mo ti ṣe o. Wọn ní gbogbo eléyìí ló di wípé arábìnrin yìí sọ, ṣùgbọ́n ó ti ń fariwo lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn èèyàn kan ní pé kí wọ́n fi ọwọ́ òfin gbé, bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan sọ wípé kò náà ka ẹ̀sùn sẹ́nikẹ́ni, kò yẹ kí wọ́n fi ọwọ́ òfin gbé. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan sọ di mímọ̀ pé ẹ mọ̀ pé ó ti ṣe ọ̀pọ̀ àwọn ènìyàn lọ́nà, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti fi àwọn oríṣiríṣi èròǹgbà sí ọkàn àwọn èèyàn látàrí ohun tó ṣe yìí. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé kọ́bọ̀, ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́tì rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ máa fi eléyìí káàdì rẹ̀ nílẹ̀ níbi tí àwọn agbésùmọ̀mí wọ́n tún ṣe kí ni, wọ́n tún kọlu àwọn ènìyàn kan ní ìpínlẹ̀ Zamfara ni ó ti wáyé o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ mọ̀ pé ó kéré tán àwọn ènìyàn 30 ni wọ́n pa ní agbègbè kan tí wọ́n pè ní Anka, ìjọba ìbílẹ̀ Anka ní ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìkọlù yìí ló wáyé lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 19 oṣù tí a wà yìí. Wọ́n ní lórí ọ̀kadà làwọn ará bíi fi wọlé sáàrin ìlú tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí àwọn ará ìlú tí wọ́n pa wọ́n ní ìpakúpa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ṣe kíni, tí wọ́n mú orí bọ́ ni wọ́n fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ẹ wò ó, ní nǹkan bí aago 5 sí aago 6 ìrọ̀lẹ́ ọjọ́bọ̀ Thursday làwọn ará bíi gbórí wọlé o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún àwọn ènìyàn tí wọ́n pa wọ́n ní ìpakúpa, tí wọ́n sì ń sọ di mímọ̀ pé ẹ̀yìn oríṣiríṣi ọ̀rọ̀ ìdúkokò ni wọ́n fi léde o ní ọjọ́ tí wọ́n wí yìí. Wọ́n ní ẹ wò ó, ní òwúrọ̀ àná ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n sì di àwátì tí wọ́n sì ń wá wọn kiri lórí ìkọlù yìí. Ẹ wò ó, kọ́lọ́run ṣàánú wa ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ni ẹ ti gbọ́ yẹn, àtúnírírẹ̀ mọ́. Ẹ̀yin ìjọba wa, ẹ tètè bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yìí kó tó di wípé ó yí ọ, kó tó di pé ó yíwọ́ ọ àbí ó bọ́ sórí. Ó yá o, ẹ ti gbọ́ bá a ṣe kà á láàárọ̀ òní. Èwo lẹ́yìn fẹ́ gbà dá sí? Ẹ ti gbọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti ní pé kí àwa tí a jẹ́ olùdìbò ojúlówó, ẹ jẹ́ ká túyàyà túyàyà jáde lọ ṣe bẹ́ẹ̀ lọ dìbò ní olúùlú lẹwa Àbújá, Kano àti Cross Rivers, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe ètò ìdìbò tiwọn lónìí. Bákan náà, ẹgbẹ́ kan ti rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin pé ìtàn ò ní gbàgbé yín o, ìtàn á dá yín lẹ́bi tẹ́ ẹ̀ bá ṣe dáadáa lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀ kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Kèyàmọ̀ òun náà sọ tiẹ̀ o, ó ní ẹ wò ó, ẹ má sọ pé a mọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC, àwọn ò mọ́ o, ṣùgbọ́n adájú ẹgbẹ́ òṣèlú PDP lọ. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ẹ wá gbọ́ eléyìí ètí ìpínlẹ̀ Èkó, wọ́n ní àwọn nǹkan, wọ́n sọ àwọn kankan nípa ìwà adarí tí mo ti mú wá ṣáájú fún yín. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sórí sábẹ́ comment section wa lórí ìròyìn yẹn. Bákan náà, lórí ìkọlù tí ó wáyé ní ìpínlẹ̀ Ondo, gómìnà Lucky Ayédàtiwa ni wọ́n ti sọ di mọ̀ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti pè é lẹ́jọ́ o, ó sì ti fajúro sí i, tó sì sọ pé kó ṣiṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe lọ sí nípa ti ìyẹn. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ọmọyẹlé Sowore, wọ́n ní ó padà jáwé olúborí nílé ẹjọ́ o, nígbà tí ilé ẹjọ́ ṣe àgbékalẹ̀ wípé ohun tí wọ́n ṣe sí ẹni yìí ó kù díẹ̀ káàtó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ti wà ní ìkàlẹ̀ lásìkò yìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Mirabel, ẹni tí ó di ẹni tí gbogbo ayé ti mọ̀ báyìí lórí ọ̀rọ̀ àti irọ́ tó pa tó fi ṣe ọ̀pọ̀ àwọn ènìyàn lọ́nà wípé wọ́n rape òun, wọ́n ṣe gbá kan àwo kan, wọ́n ní àṣírí rẹ̀ ti tú, Àkàrà ti tú sípò báyìí, irọ́ ní gbogbo rẹ̀, ṣùgbọ́n wọn agbẹjọ́rò rẹ̀ ń sọ dímọ̀ fáwọn èèyàn, ẹ ṣì ní sùúrù, ẹ jẹ́ kí iṣẹ́ ìwádìí sì máa lọ lọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí àwọn agbésùmọ̀mí wọn máa dáwọ́ dúró, wọ́n tún ṣekú pa ọ̀pọ̀ èèyàn bíi 30 ní ìpínlẹ̀ Zamfara. Ọjọ́ ọ̀la tó fẹ́ ṣe ní ìdá, kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Oníyàn ṣeun, ọlọ́kàá ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀lé bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wò ní bàjẹ́. Ẹ má gbàgbé o, àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ojú ni mí o, mi kì í ṣàmì fọlọ́kọ. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Abala tá a wà yìí la pè ní abala lórí pápá BGI TV, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àárọ̀ òní. Ẹ ti mọ bí a ti máa ń ṣe ìpè ilé láti máa kẹsọ̀ ròde. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ tó orílẹ̀-èdè Nàìjíríà, Super Eagles. Wọ́n ti ń sọ dímọ̀ pé ẹ wò ó, bí nǹkan ṣe rí lásìkò yìí, ó dàbí pé ọjọ́ iwájú rẹ̀ ló sì ní ìlògbòlògbò bí ẹpọ̀n màálù o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ wípé pẹ̀lú bí ó ṣe ṣe dáadáa láti ìgbà tí ó ti wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, wọ́n ní oríṣiríṣi àwọn ìpè ní ó ti ń wọlé o nípa ti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà láti fún ní àdéhùn tuntun àbí kí àwọn sọ fún un pé kó máa bá tirẹ̀ lọ. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dùn yìí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì wà lẹ́nu ọ̀rọ̀ náà wípé sẹ́ ẹ jẹ́ kí ó máa bá iṣẹ́ rẹ̀ lọ. Ó yá, ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà, Eric Chelle. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tó tún jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí ó ṣe bẹ́ẹ̀ tó lọ sí ìlú rẹ̀ tó lọ ṣe pọ̀pọ̀ ṣinṣin àṣekágbá fún bàbá rẹ̀ tó jáde láyé. Balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Wilfred Ndidi, ni wọ́n ti sọ di mímọ̀ pé ó máa ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas ní orílẹ̀-èdè Turkey láti máa tẹ̀sí ọwọ́ iwájú pẹ̀lú iṣẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Wilfred Ndidi, ẹni tí bàbá rẹ̀ jáde kúrò láyé níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé ní oṣù tó kọjá ní ìpínlẹ̀ Delta, bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀ sí afẹ́fẹ́ rere ní ọjọ́ Ẹtì Friday ní ìlú Agbor ní ìpínlẹ̀ Delta. Wilfred Ndidi ni wọ́n ti wá sọ dímọ̀ pé ó ti wà ní ìkàlẹ̀ báyìí o fún ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lópin ọ̀sẹ̀ yìí. Ẹ má gbàgbé wípé ẹ̀kan ṣoṣo ló ti láǹfààní láti gbá góòlù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas nínú sáà tí a wà yìí. Ẹ dẹ̀ má gbàgbé pé ipò karùn-ún ní ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas wà níbi ìdíje ti orílẹ̀-èdè Turkey. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Wilfred Ndidi. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó orúkọ rẹ̀ ń jẹ́ Jake Paul. Jake Paul ni wọ́n máa ti sọ dímọ̀ pé ó máa tún fẹ́ lọ fún iṣẹ́ abẹ ẹlẹ́ẹ̀kejì. Torí kíni? Wọ́n ní ẹ̀ṣẹ́ tí Anthony Joshua fún yẹn ó sì ń dà á láàmú, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Jake Paul ni yóò lọ fún iṣẹ́ abẹ lẹ́ẹ̀kan sí o níbi ẹ̀kẹ́ rẹ̀ látàrí ẹ̀ṣẹ́ lóríṣiríṣi èyí tí Anthony Joshua fi tún ayé rẹ̀ ṣe nígbà tí wọ́n kojú ara wọn nínú oṣù kejìlá ọdún tí ó kọjá. Ẹ má gbàgbé wípé ẹni tí ń ṣe àgbẹ̀ṣẹ́kù bí òjò Anthony Joshua, òun ló jáwé olúborí níbi ìjà yẹn. Paul ní ó ti wá fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé ẹ wò ó, pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lásìkò yìí, mo tún máa lọ fún iṣẹ́ abẹ mìíràn níbi ẹ̀kẹ́ mi nítorí wípé ó sì ń yọ mí lẹ́nu látàrí àwọn ẹ̀ṣẹ́ tí Anthony Joshua tó kó fún mi lọ́jọ́ tí à ń wí yìí. Ẹ wò ó, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Jake Paul. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹlòmíì tó jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò, Floyd Mayweather, ni wọ́n ti sọ dìímọ̀ pé ó mà fẹ́ jáde láti inú yàrá tó sọ wípé òun ti fi ẹ̀yìn tì lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Wọn ní ní báyìí ọ̀rọ̀ ti fẹ́ máa jọra wọn wípé Floyd Mayweather ni ó fẹ́ jáde padà sí agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ẹni ọdún 48 ló kéde eléyìí lọ́jọ́ Ẹtì Friday wípé ẹ wò ó, lótìtọ́ mo ti lè kéde rẹ̀ wípé mo ò ṣe mọ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, ẹnu mi àgọ́ ní ọdún 2017, ṣùgbọ́n.
Ó ti ń wù mí kí n padà báyìí, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé òun yóò máa padà ọ láìpẹ́ láì jìnnà sí agbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí sí fún ta ló kàn tó fẹ́ bá jà aṣojú gbogbo wa ní àárọ̀ ní èní àbí ní ìgbàkúgbà tó bá ṣàti kéde ẹni tí ó fẹ́ bájà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹnìkan tó jẹ́ Diego Simeone. Ó ń sọ̀rọ̀ kan nípa ti Adémọ́lá Lookman. Ó ti sọ dímọ̀ pé ẹ wò, Adémọ́lá Lookman nínú òun dùn sí la ayọ̀ òun ní ayọ̀ òun kún sí, látàrí pé agbábọ́ọ̀lù yìí ó ń ṣe dáadáa púpọ̀ púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ó ti láǹfààní láti gbá góò 3 wọlé, ìrànlọ́wọ́ 2 nígbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Diego Simeone, ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kan tí yóò máa wáyé, ó ní ẹ wò ó, Adémọ́lá Lookman ó yà lára ọ̀tọ̀ nípa ti àwọn nǹkan kan èyí tó fi yàtọ̀ sí àwọn akẹgbẹ́ rẹ̀ ní òré pápá. Tá bá sọ̀rọ̀ nípa one on one, ó yàtọ̀ ní apá abẹ yẹn. Tá bá tún sọ̀rọ̀ nípa ẹni tó lè tètè ṣe ìpinnu, tó lè nípa tó ṣe kíákíá nínú ikọ̀ agbábọ́ọ̀lù, òun náà ó ní ohun àmúyẹ yìí. Diego Simeone òun ló sọ eléyìí nípa Adémọ́lá Lookman nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Ó yá o, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Cristiano Ronaldo. Wọn ní lẹ́yìn ọjọ́ 2, Cristiano Ronaldo ó ti fi igi gún àwẹ̀ tirẹ̀ o, gẹ́gẹ́ bí ẹnìkan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, Cristiano Ronaldo ó gbìyànjú láti darapọ̀ mọ́ wa nínú àwẹ̀ tó ń lọ yìí, ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ 2 tí ò rí oúnjẹ jẹ tó ń mú, ó ṣe bẹ́ẹ̀, òun ò lè tẹ̀síwájú. Ebenezeri, ibi lolúwa ràn mí lọ́wọ́ dé o. Gẹ́gẹ́ bí Ronaldo ṣe ti sọ dímọ̀ pé ẹ wò ó, mo ti ń darapọ̀ mọ́ yín láti ọdún 2023, ṣùgbọ́n àwẹ̀ tọdún yìí, ẹ má bínú. Wọn ní ó gbìyànjú láti bá wọn gbàwẹ̀, ṣùgbọ́n lẹ́yìn ọjọ́ 2, ó ní ẹ wò ó, èmi ò lè ṣe bẹ́ẹ̀ mọ́ o, ló bá fi igi gun. Ẹ má gbàgbé pé Cristiano Ronaldo yìí, òun náà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Saudi Arabia, ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Saudi Arabia. Ó ní bóyá eléyìí lòun náà fi rò pé bóyá òun náà lè bá wọn gbàwẹ̀, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọn ní kò lè tẹ̀sí ọwọ́ iwájú lórí ọ̀rọ̀ yẹn. Ẹ wò ó, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan ní àárọ̀ òní. Òníyàn ṣe wọn lọ́ka ṣe gbogbo ẹni tẹ́fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, títí dìgbà mìíràn, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.